Àáfàá Zaki ti dá sọ́rọ̀ tó ń lọ láàrin Sheikh Labeeb Làgbàjì àti Àkànbí Ọlọ́ba. Bẹ́ẹ̀ ni wọ́n sì gba olóyè Sunday Igbòho pẹ̀lú Oríyọmí Hamzat tọ́rọ̀ ọ̀hún kàn ní àwọn ìmọ̀ràn kan tó ṣe kókó, tó ṣe pàtàkì. Kí ni ìmọ̀ràn tí wọ́n gba àwọn méjèèjì yìí? Nínú fọ́nrán yìí, wọ́n ní káwọn àáfàá kí wọ́n yéé máa fún Àkànbí Ọlọ́ba ní attention, nítorí attention seeker lásánlàsàn ni, pẹ̀lú ìwíkòwí tó ń fẹnu ara ẹ̀ sọ nípa pé Oríyọmí Hamzat ní achievement ju Prophet Muhammad lọ, àti pàápàá olóyè Sunday Igboho ó ju Anabi Muhammad táwọn mùsùlùmí tí wọ́n rí gẹ́gẹ́ bí aṣáájú nínú ẹ̀sìn Islam. Eléyìí lágbára o. Ìjà ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ló mà lè bá wa yanjú ẹ̀ o. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Ìròrí wo lèèyàn lè bá débi kó wá ronú ronú títí kó má wàá mọ tí ó sọ mọ́, kó wá gbé olóyè Sunday Igboho sẹ́gbẹ̀ẹ́ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kó gbé olóyè Sunday Igboho sẹ́gbẹ̀ẹ́ Jésù, Alhaji Oríyọmí Hamzat sẹ́gbẹ̀ẹ́ Anabi Muhammad sẹ́gbẹ̀ẹ́ Jésù? Ẹ dákun, ṣé ẹni tó ṣe yẹn só gbọdọ̀ balance lọ́pọlọ ṣá? Ibi tẹ́ẹ̀tì mọ́ wo pé ta lẹni tó yẹ ká fún lésì. Tá a bá rí pẹ́ni tó mọ tí ń ṣe ni, a kàn pé lákìyèsí pé ìwọ yìí mọ tó ń ṣe o, ìwíkúwí ló ń wí o. Bọ̀ tá a bá rí pẹ́ni tí ò mọ tí ń ṣe ni, òun gangan láwàá kàn. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ nípa Ànábì Muhammad sólóyè Sunday Igboho, olóyè Sunday Igboho gangan ò ní fẹnu ara ẹ̀ sọ. Kó wá jáde sí gbangba báyìí pé òun tóun jẹ́ Sunday Igboho, òun ju Ànábì Muhammad lọ, olóyè gangan ò ní wírú ẹ̀ láyé. Kò sírú tó lè máa gbénú olóyè àbí ìbínú tó lè máa gbénú ẹ̀ tí ó wàá mú un sọ̀rọ̀ tí ó tóbi tó yẹn sànẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Ó mọ̀ pé a ní gbà, yàtọ̀ sípà nígbà àwọn tó jù wá lọ ò ní gbà, àwọn tí ò tó wọ ò ní gbà, ọba tó ní gangan ò ní gbà. Olóyè Sunday Igboho sì ní kìrìsìtánì ni, ó fẹ́ràn Jésù. But bí olóyè ṣe jẹ́ oníṣẹ̀ṣe tó fẹ́ràn ṣẹ̀ṣe, súnmọ́ ṣẹ̀ṣe, máa ṣe ṣẹ̀ṣe tó bá ti tún dọ̀rọ̀ Jésù wà lẹ́kọ̀ọ́ ní fọ̀rọ̀ Jésù ṣeré. Òun gangan mọ̀ pé gbogbo tóun ní lábẹ́ Ọlọ́run ló wà, kò sí lábẹ́ nǹkan kan, tí sì máa fọwọ́ ẹ̀ gbáyà gbogbo ìgbà. Bólóyè Sunday Igboho bá gbọ́ bí ti ń sọ̀rọ̀ yìí, má bínú pé mo pè ọ́ lórúkọ o, orúkọ là á pọ̀ bá aládé o, àárín ọ̀rọ̀ mo wà, ẹni ó bá sì tóbi orúkọ rẹ̀ máa fúyẹ́ lẹ́nu ni. Ìpè ọ́ lórúkọ ò sọ ẹ́ dèèyàn yẹpẹrẹ, ẹni ńlá tọ́lọ́ ń ṣe ẹyẹn náà ló ń jẹ́ lọ. A fi ìpè ẹ lórúkọ, a fi dá ẹ lọ́lá ni, kìí ṣe ti yẹpẹrẹ. So olóyè Sunday Igboho ní kọjú sí Jésù. Tó bá ṣe pé ó dá àwọn òòṣà lọ́lá ju Jésù lọ, kí ló dé ń jọ́ tí màmá tó bí ikú táwọn pásítọ̀ fi ń jòkó láti bá màmá rẹ̀ ṣìpẹ̀, bá a ṣàdúà kó lè rọrùn wọ̀? Kí ló dé tẹ́sí yẹn? Wọ́n fi odidi ọjọ́ lẹ̀. So ọmọlẹ́yìn Jésù ní olóyè Sunday Igboho, kò ní gbé nǹkan kan borí ọ̀rọ̀ Jésù. So ọ̀rọ̀ yẹn, mo nígbàgbọ́ pé bólóyè Sunday Igboho gangan bá gbọ́, inú wọn ò ní dùn sí láyé àti láyé pé ẹnìkan wá sọ wípé òun ó wá fẹ́ yìn wọ́n, ó wá ní wọ́n ní olóyè Sunday Igboho ní ọlá ju Jésù lọ, àbí ó ní ọlá ju Ànábì Muhammad lọ. Inú olóyè ọmọ wa dùn pé yes, sáà lọ́lá jù wọ́n lọ ni láyé. Mo bá olóyè Sunday Igboho jẹ́rìí bẹ́ẹ̀ pé kò ní ṣe bẹ́ẹ̀ fún ìwà ọmọlúàbí táwa bá lọ́dọ̀ wọn ń jọ tá a mọ̀ wọ́n. Ẹ̀sìn táwa ń sìn ni wọn ò bá wa sìn, wọn ò sáláì má ní ìwà ọmọlúàbí tó yẹ kí níyàn ó ní lára lára. Sígbìyànjú bá gbára wọn sí mọ́. Bí wọ́n ò bá súnmọ́ wọn ló kù, wọ́n kó mùsùlùmí mára. Nínú ẹni wọ́n kó mára Níjọ́ tá a mọ̀ wọ́n làwa náà wà, wàláhì, níjọ́ tá a mọ̀ wọ́n, wọ́n kó wa mọ́ra. So ká wá sọ pé nítorí páwọn kan tag wọn mọ́ ọ̀rọ̀ yẹn, tó lóye gangan ò sì fẹnu ara ẹ̀ sọ, lẹ́yìn kan wà á jáde lórúkọ pé ẹ fẹ́ gbarata fún Ànábì Muhammad, lẹ́ẹ̀mọ́ wá ṣépè fún ẹni tí kìí sóhun ló sọ ọ̀rọ̀, tí kò sì encourage ọ̀rọ̀ yẹn, kìí ṣe fídíò kankan láti fi encourage àwọn tí a sọ̀rọ̀ yẹn wípé tí a sọ yẹn bó ti rí nìyẹn, kò sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe fídíò tẹ́ ẹ ṣépè fọlóyè Sunday Igboho, ẹ tọrọ àforíjì o, ẹ tọrọ àforíjì o. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún bàbá tó bí yín, inú yín ò ní dùn. Bí wọ́n bá yẹpẹrẹ ọ̀kan nú àwọn fámìlì yín, inú yín ò ní dùn. Bínú tí yín bá wá dùn torí pé ẹjọ́ máa lé ẹbí, ebi nú àwọn tó lẹ́bí ò ní dùn. Ẹ má bá bú bàbá tí yín tínú yín ò bàjẹ́. Sínú bàbá tí wọ́n bú tó ṣe pòun gangan ló ní iyì tí wọ́n fi àbùkù kàn, sínú rí ó dùn? Mudathir Yusuf, you are welcome. So ìṣépè fún olóyè Sunday Igboho láì ṣe pòun ló sọ̀rọ̀ yẹn, mistake ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sí nǹkan yẹn. Ẹ rí i pé yìí bu yín, but mo pè yín lákìyèsí, ẹ má máa fún ọ̀rọ̀ ní response nílànà yẹn mọ́. Àwọn tí wọ́n sọ irú ọ̀rọ̀ yẹn, wọ́n gọ̀ ló jẹ́ kí rọ̀rọ̀ báyẹn ó jáde lẹ́nu wọn. Nígbà táyìn náà wá tó fẹ́ fún agọ̀ ní response, tẹ wá mú response yín wálé lánàá yìí, sọ́gbọ́n nìyẹn. Ṣe bẹ́ẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n ṣe nǹkan yẹn ò ṣe é dáa ni? Rárá o, ìka tó bá ṣẹ̀ lọ bá gé, òwe ni. Ẹni tó ṣe tí ò dáa yẹn ìnìkan ẹ wá kàn àti pọnnípọnpá bàbá ńlá bàbá rẹ̀, ẹ wá fàn án, tó bá wá bínú ẹ̀ ká máa wá jọ bira wa lọ́rọ̀. But olóyè tẹ́ ń fi ọ̀rọ̀ kàn, òun kọ́ ló sọ̀rọ̀. Máa yẹn tẹ́mi sì mà, olóyè Sunday Igboho yẹn kò jọ ẹni tí yóò gbé rẹ̀ lé Ànábì Muhammad lórí, kò jọrọ ẹni tí ó gbé rẹ̀ lé Jésù lórí. Ó dá ń gbà tẹ́ ń ṣépè fún olóyè Sunday Igboho, ṣe bí wọ́n sọ nínú fídíò yẹn náà wípé Alhaji Oríyọmí Hamzat ní impact tí wọ́n kó nílẹ̀ Yorùbá tó ju tànẹ́bì Muhammad lọ, kí ló tẹ̀ ṣépè fún Alhaji Oríyọmí? Ọ̀rọ̀ tí mo mọ̀ yí pé bóyá kèédé tí ìgbọ́ Alhaji Oríyọmí gan ni, tó bá dé tí ìgbọ́ wọn, ara Alhaji ò balẹ̀ débi tí wọ́n wàá gbé wọn lé Ànábì Muhammad lórí tí wọ́n sì máa wò. Ẹ̀rọ èyí tí ò tó yẹn gan-an wọ́n ó fàyà yẹn ká tó wá pé ẹnìkan kan fẹ́ mú wọn rọ́lu Ànábì Muhammad, mú wọn rọ́lu Ọlọ́run. So bí fídíò mi yìí bá dọ́dọ̀ olóyè Sunday Igboho, ẹnu ìmọ̀ràn tí màá fún wọn, tí màá fẹ́ gbà wọ́n ìní wípé ọ̀rọ̀ yẹn ó ní the response. Ọ̀rọ̀ tí wọ́n fi gbé wọn tóbi ju ọlá Ọlọ́run, ju ọlá Ànábì Muhammad lọ yẹn, ọ̀rọ̀ yẹn ní the response. Kólóyè ó kí gbogbo àwọn ọmọ olóòṣà, ọmọ aláwo yẹn, kí wọ́n kí wọ́n nílọ̀. Ọlọ́run níjà kò bínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ló sì ní kò wá. Gbogbo agbára pátá lábẹ́ Ọlọ́run ló wà. Lẹ́yìn Ọlọ́run kò kú nǹkankan, Ọlọ́run náà ló tún ṣẹ́kù. Ọ̀rọ̀ yẹn ní the response ní tìtọmọlúàbí láti jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ yẹn àsọgbọnnu ọ̀rọ̀ lásán ni. Gẹ́gẹ́ báwa ṣe jẹ́rìí yín tá a mọ̀ pé ẹ̀ ní í ṣe wẹ̀. Bẹ́ẹ̀ ni, àsọgbọnnu ni. Mo gbà pàdájú Oríyọmí Hamzat ò tí ì rí ni. Táwọn bá rí, kódà kò ní nídìí kó lóye òfèsì lórí ẹ̀ mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ tálájú Oríyọmí bá sọ yóò kọ́fà tí olóyè Sunday Igboho láwọn fẹ́ wí. Tó Ẹ̀yin tí ẹ̀ ń gbìjà òòṣà, tẹ́ ń pèpè sídìí òrìṣà, bóyá mo lè yọ àwọn tí wọ́n jẹ́ àgbààgbà kọ̀ọ̀kan tí ọjọ́ orí ti ń darí ọpọlọ wọn. Sáré gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kéékèèké yẹn, ẹ ti gọ̀ jù, ẹ ti gọ̀ jù. Agọ̀ yóò mọ́ níwọ̀n o. Ẹ gọ̀ tí ò ní báyìí ló ṣe mọ́. Ẹ̀mí ló lẹ fẹ́ ká wí fún yín? Ẹ̀mí ló lẹ fẹ́ ká wí fún yín? Ní ìsìn, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń fún wọn ní response ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, ilẹ̀ tí ń fún wọn láàyè yẹn, wọ́n fẹ́ jagun ni o, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ lásán ni. Wọ́n sì mọ̀ wípé báwọn bá ti ń bú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ara mùsùlùmí ò ní fẹ́ gbà á. So láti bẹ̀ wọ́n kàn wọlé dógun sílẹ̀, ọ̀tẹ̀ ó bẹ̀rẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ó bẹ̀rẹ̀, ìbáni àìnílálàáfíà nínú ìlú kan bẹ̀rẹ̀. Tí wọ́n bá ń bú Ànábì Muhammad, tí wọ́n ń bú Ọlọ́run, sóní ló bẹ̀rẹ̀. Tí ẹ rí inú Alukur'an níbi tí wọ́n ti ń bú Ọlọ́run gangan, àwọn kèfèrí tó tún burú ju àwọn baba ńlá baba àwọn eléyìí lọ, tí kèfèrí wọn burú. Àwọn kèfèrí gangan yàtọ̀ sí àwọn fẹ́ẹ̀kì kèfèrí. Gbogbo àwọn tẹ́ tó rí fẹ́ẹ̀kì kèfèrí ni wọ́n o. Súnmọ́ àmọ̀nù súnmọ́ káfàrú ni wọ́n o. Tó kálukú jẹ ní wá èyí tó jòkó tẹ̀sìn gangan nítorí òsà òsí o.
Tọ ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu Àáfàá Zaki yìí o. Mo rò wípé ẹ̀yin èèyàn fi ọkàn bá lọ lẹ́yọ kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń yànnàná ẹ̀. Ojú wo lẹ́yìn fi rí submission Àáfàá Zaki yìí nípa wípé kólóyè Sunday Igboho àti Oríyọmí Hamzat kí wọ́n jáde láti react, kí wọ́n place disclaimer lórí ọ̀rọ̀ tí Àkànbí Ọlọ́ba sọ? Kí lèrò tiyín? Ṣó yẹ kán jáde kán wá sọ̀rọ̀ àbí kò yẹ kí wọ́n react sí? Ẹ máa jù opinion tiyín sí comment. Ẹ fáǹfààní ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ṣe ìpolówó ọjà lórí ìkànnì yìí, ẹ kàn sí wa through WhatsApp number wa tó wà lórí Facebook page wa. Torí wọ́n ní ìpolówó ọjà báyìí òun ni àgúnmu òwò. Ká tó wá máa lọ, ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà yìí ní ráńpẹ́. And please remember to subscribe, like, share and follow us.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.